Kò ní sí ẹni tó win ní 2027 election pẹ̀lú àlàfo rẹpẹtẹ o. Primate Ayodele ni wọ́n fi ìran yìí sílẹ̀ wípé nígbà yẹn lèèyàn kan wá win ní landslide pẹ̀lú landslide pé wọ́n win ní vote 7 million, wọ́n fi ju àwọn another party lẹ́gbẹ̀ẹ́. Irú ẹ̀ ò ní wáyé ní 2027, wípé ìbáà jẹ́ fún APC àbí PDP, wípé ìwọ̀nba díẹ̀ náà ni ìyàtọ̀ tó máa wà. Ẹ wo ọ̀rọ̀ jáde o. Àwọn nǹkan kan ni bàbá yìí máa tún sọ nípa àwọn DSS pé kí wọ́n múra o, nítorí wọ́n ṣe máa kidnap, ó jọ pé ó máa fẹ́ change. Báwo ló ṣe máa ṣẹlẹ̀? Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ nínú fọ́nrán yìí. Bàbá yìí sọ̀rọ̀ lórí economy, wọ́n sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn ìlú tó wà ní òkè ọya ẹ̀ lóríṣiríṣi, Adámáwá, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà tú kalẹ̀ nínú fọ́nrán yìí. Kí ni wọ́n wá sọ fún President Tinubu lórí ọ̀rọ̀ Nnamdi Kanu? Kí ni ìdí tí wọ́n ṣe ní kí President Tinubu tètè fi Nnamdi Kanu sílẹ̀? Tí wọ́n bá fi sílẹ̀, kí ló máa fà á? Kí ló máa ṣẹlẹ̀? Ẹ wo nǹkan ń bẹnu fọ́nrán yìí, ọ̀rọ̀ débẹ̀. Bàbá yìí tú ìran tó lágbára kalẹ̀. Ẹ sì mọ̀ pé àwọn ìran wọn kan máa ń wá sí ìmúṣẹ. Àkúdà àwọn kan tiẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ni. Ẹ̀yin èèyàn wa, ọ̀rọ̀ rèé o, ẹ jẹ́ á gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ lẹ́nu Primate Ayodele.
2027 election, there will be no landslide victory for any candidate. Landslide. This is the landslide. Either for APC or whoever. Don't see it as a landslide of about, we won there with about 7 million, 8 million. You just see the victory, just very slight, slight victory. It's what you should expect. Yes, the economy planning. Inflation may come up in November. Inflation. Inflation. Let's watch out. Inflation. Zamfara, Katsina, Adamawa, Benue this week. Nigeria Army must work on these areas. Yobe, they are planning some deadly attack, especially on military. Then I want to tell the DSS that I said DSS will do so much work because the kidnapping system will change. The way they will be kidnapping in the east, in the north, will change. And DSS will devise, we have a very powerful device that when you do anything of such, it will give them alert. It's going to help the DSS very well. But you now see one thing, DSS that is working on kidnapping, let them pray so that they will not kidnap any DSS too. It's a very serious matter. So they will kidnap DSS. So let them watch out and be very proactive, because DSS will forsake DSS. I'm not being partial. I'm not supporting anybody. Say it the way it is. That is why I want to advise and tell Tinubu the honest truth. Stop playing politics with Nnamdi Kanu detention. It's politics. It's politics. That's what the Lord says. If you don't like, turn it to anything. Release him. Nnamdi Kanu, either you detain or doesn't detain him, you keep him, doesn't keep him, does not give you any victory. But keeping him there is like hatred. Let's be honest to ourselves. Hatred. What has he done? If he don't have done anything, take him to court. But delaying him, no, it's dangerous. Let them work on this. Very important.
Tó òun lẹ ti gbọ́ yìí o, ẹ̀yin èèyàn wa. Nínú gbogbo èyí tí bàbá yìí sọ, èwo ẹ ló mú yín lára jù ńbẹ̀? Èwo ni ẹ rò pé ó kàn yín gbọ̀ngbọ̀ngbọ̀n? Èwo lẹ rò pé ó yẹ kí wọ́n tètè gbé ìgbésẹ̀ lé lórí, káwọn tí ọ̀rọ̀ kàn kan tètè gbé ìgbésẹ̀ lé lórí? Ẹ rí ibi tó ti sọ pé kódà àwọn DSS gan pé ó ṣeéṣe tán bá múra, àwọn kidnappers gan tún máa kidnap wọn. Ẹ rí i pé ó ti wá kọjá bẹ́ẹ̀ báyìí. Ọ̀rọ̀ rèé o, bàbá ìlú tú gbogbo ọ̀rọ̀ yìí kalẹ̀ o. Ẹ̀yin èèyàn wa, kí lẹ rí sí? Ẹ dá sí, ẹ drop comment, remember to like and follow us. Thanks for watching. Náà lọ fún ìpolówó ọjà, fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ? Ẹ ti pàdé wòlíì yín ló fà á, ṣùgbọ́n arán mi sí ọ lónìí dádì, arán mi sí ọ lónìí mọ́mì.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 7025475427, +234 7025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.